Sọ̀yà o.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ọ̀lẹ sùn kò tètè tají, ilẹ̀ mọ́ ọ̀lẹ kò ṣe o, kọ́lẹ̀ tó nà fọwọ́ gbójú, gbogbo ayé ti dé bí wọn.
Àlàpà jẹ́ ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Àwọ̀nà oko sàṣù márìbẹ̀ o, ọ̀lẹ́dì ọkọ̀ pamọ́, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí dédédédé nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àtúmọ̀ kíra wa kó àkókò yìí níbikíbi táfẹ́fẹ́ ìkànnì yìí tún fẹ́ dé o. Ẹ kú ojúmọ́, ẹ kú ìsinmi òní. Bó o ní ṣe gbádùn ìsinmi òpin ọ̀sẹ̀ yín, lágbára Ọlọ́run á máa ṣe lókè àìmọye lérí ara wọn.
Mo ti lọ́rùn mi gágágágágágá, mo ti fọ́ gógógógó fọlọ́run lókè kékékékéké.
Ìyànà ò ní pọ̀ lápọ̀jù. Àbá tètè àgé pépèpé bí àwọn bàbá onísọ̀nà á ṣe kánkànkán bí olè wúre ni. Kárí ayé ni aṣọ oníṣúgà, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún ní tó dé bá bọ́yadé gbogbo ọlọ́ya ló kó ní papámọ́ra.
Ibi títí tí jìjì ayé kò lè dédédédé.
End SARS now, end SARS now, end poverty now, end bad governance now.
Dédé nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú.
Àwọn yóò ti ilẹ̀ yìí wú ni lórí.
Yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Inú mi dùn pé mo jẹ́ ọ̀dọ́.
Ẹni tó bá mọ̀ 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 ó
Àṣé ọ̀bọ ọ̀gọ̀ tínú ọ̀bọ lọ̀bọ̀ ń ṣe ni.
rí Ọlọ́run.
Àsáwọn ọ̀dọ́ ilẹ̀ yìí mọ̀nà láti béèrè fún ẹ̀tọ́ wọn, láti jà fúnra wọn bó bá tó àkókò. Kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Kọ́lélé mèmè sórí àpáta tátátátátá ibi títí tí jìjì ayé kò lè dédédédédé nígbà.
Olúwa Ọlọ́run alààyè, ògo ni fún orúkọ yín pa tún láǹfààní láti tún pàdé lónìí o lórí ètò yìí. À àbáwa náà kọ́ yìí, ọjọ́ wo la dágbére fúnra wa náà? Kò tiẹ̀ lọ́jọ́.
Àwọn èèyàn máa béèrè pé, "Mr. Àkàndá ọ̀rọ̀, time wo ni àwọn program yín?" Mo ní kò lọ́jọ́, kò lọ́jọ́. Ìgbàkúgbà tí mo bá ti láǹfààní àti àbí mo rí nǹkan pàtàkì láti sọ náà lè mọ wá sórí Facebook. Ń wọ̀n láǹfààní láti mọ wá lójoojúmọ́. Ńbo la ń lọ lónìí? Kí ni tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí? A sọ̀rọ̀ lórí protest tí ń lọ lọ́wọ́, a sọ̀rọ̀ lórí èyí tí ò tí ì lọ àbí èyí tó ti ń lọ sẹ́yìn, a sọ̀rọ̀ nípa ASUU strike. Oríṣiríṣi àhesọ̀rọ̀ là ń gbọ́. Àwọn ọmọ yunifásitì ó wọlé nígbà báyìí, wọn ò wọlé mọ́ o, wọ́n call off strike o, wọn ò call off ẹ o. Oríṣiríṣi nǹkan là ń gbọ́ látẹnu Minister of Labour and Employment àbí Works and Employment, Chris Ngige. Ó ní strike may end soon, ṣùgbọ́n àti ìgbọ́ nǹkan kan nípa rẹ̀. Níbo láti wọlé gan bí a bá rí àgbà wọlé.
Lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlù yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Eléyìí tí a kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni EndSARS protest tí ń lọ jákèjádò àwọn ìlú ńláńlá ní Nàìjíríà. Ẹ rí i pé àwa tá a wà ní South ló dàbí ẹni pé à ń protest jù, and again ní Federal Capital Territory tí í ṣe Àbújá bákan náà, òun náà ni ó ń wáyé jákèjádò àgbáyé. Amẹ́ríkà ní, UK ní, Europe ní, ó ń wáyé káàkiri. Ǹjẹ́ wàá mọ nǹkan tó wùyàn lórí jù? Could you believe wípé Canadian police wọ́n support EndSARS protest tó wáyé ní Canada? Wow, kudos to you guys. And káàkiri ìlú ní protest ti wáyé. Ọlọ́run ọ̀já gbọ́ wípé wọ́n pààyàn mọ́, yàtọ̀ sí èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá. Mo rí fídíò yẹn, wọ́n ní à Oyètọ́lá ti pààyàn o, Oyètọ́lá ti pààyàn o, Oyètọ́lá ti pààyàn o. Oríṣiríṣi àwọn èèyàn ló send ẹ̀ sí mi. Mo wá wò ó, kí ló fa sábàbí? Wọ́n dédé pa ẹni ni àbóṣèṣì? Ohun tá a gbọ́ ni wípé Gómìnà Gbóyèga Isiaka Oyètọ́lá ó lọ síbi tí wọ́n ti ń protest, bó tiẹ̀ jẹ́ pé protest ti bẹ̀rẹ̀ sẹ́yìn sẹ́yìn. Ó lọ síbẹ̀, wọ́n ní wọ́n force ẹ̀ pé kó address àwọn. Wọ́n ní ní o ń ò sí ń bẹ̀ o, ọ̀rọ̀ òkèèrè bí òlé a máa dín o. Wọ́n ní kó address àwọn, but torí pé bọ̀dá wa ò prepare kó tó di pé wọ́n kú ònílé, bóyá wọ́n ṣe sábà bí àwọn protesters ni, bóyá wọ́n kàn rò wípé àwọn máa lé wọn sẹ́yìn, because according to ìwádìí mi, àwọn tọ́ọ̀gì oríṣi méjì ní bẹ́ńlẹ̀ nílùú Òṣogbo. Àwọn méjèèjì náà ni wọ́n ti ṣe ti Gbóyèga Oyètọ́lá rí, bóyá nígbà tí ń wágbára. Then àwọn kan ti wà ńlẹ̀, wọ́n ní gómìnà tó kó àwọn kan lẹ́yìn. Èròǹgbà gómìnà ní láti lé àwọn tí ń protest sẹ́yìn, bóyá wọ́n sá. Wọn mọ̀ wípé ìbínú mẹ̀kúnnù ó ṣòro láti dojúkọ. Báwọn èèyàn bá ti ṣe tán, Yorùbá ní mọ̀fọ́kọ mi dáná mọ́, ọjọ́ kan lèèyàn kọ́. Bí mẹ̀kúnnù bá ti ṣe tán, ìbínú mẹ̀kúnnù ó ṣòro fèsì fáwọn tí ń bẹ ń jọba. Ìdí ni wípé ẹnu ni wọ́n ní, agbára àṣẹ ni wọ́n ní. Agbára àṣẹ wọn náà ò sì ní wúlò láwọn àkókò kan, torí pé ọ̀rọ̀ ni àṣẹ, ìgbésẹ̀ lọ́tẹ̀lé. Bọ́n bá sọ̀rọ̀, àlepá àgbọ́. Bọ́n bá gbégbésẹ̀, àlepá àgbọ́. Kò sí yẹn tí ń bẹ níjọba táwọn èèyàn lú ọ̀pọ̀ jù. Àbánídìí òtítọ́, ojo ni kì í jẹ́ ká dáa. Oríṣiríṣi nǹkan tá a lè fi gbara wálẹ̀ lọ́wọ́ àwọn arẹ́nijẹ ní ń bẹ, ṣùgbọ́n ìbẹ̀rù bójó, wọ́n mú wa, wọ́n pa wá ni kì í jẹ́ ká lè sọ̀rọ̀ tí wọ́n fi. Àwọn tọ́ọ̀gì yìí ń lọ dá wàhálà lẹ̀. Wọ́n ní gómìnà pé public kíní tí wọ́n fi ń sọ̀rọ̀, kí lẹ̀ pé public address system, gómìnà ní kò ṣiṣẹ́. Then tí ó bá ṣiṣẹ́, kéèbó tó kó mílíkì dé, ẹ̀kọ́ la ń mọ̀. Kò pọn dandan ká fi gbóǹgbóǹ sọ̀rọ̀. Bí ó bá ṣiṣẹ́, á sì lu ẹnu. Gómìnà fẹ́ sọ nǹkan kan, ìyẹn ló bí àwọn èèyàn tó wà níbẹ̀ tó bí wọ́n nú, tí wọ́n fi ní kán máa kóra wọn lọ.
Àwọn convoy tí ó gbé tó bá gómìnà wá, àwọn yẹn sọ pé káwọn èèyàn kò lójú ọ̀nà, àwọn èèyàn ò kò lójú ọ̀nà, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ. Bóyá ibi tí wọ́n ti ń wọ́nà láti jáde ni wọ́n ti yìnbọn fẹ́ni tó kú. Gẹ́gẹ́ bí n tó tẹ̀mí lọ́wọ́ náà ni pé ọ̀pọ̀ èèyàn sì ṣe léṣe, kódà wọ́n ní lára àwọn tó ṣe léṣe rẹpẹtẹ yẹn pé lára wọn sì jẹ́ pé Ọlọ́run lálẹ́ àná wọ́n ní ni mi ò rókodoro ẹ̀. Ibi tí mò ń lọ leléyìí, protest yìí, nǹkan kékeré la kọ́kọ́ pè é, ṣùgbọ́n bó ṣe ń tẹ̀síwájú ló ń pọ̀ sí i, ní ìbéèrè àwọn ọ̀dọ́ ló ń pọ̀ sí i. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, EndSARS ńlá fi bẹ̀rẹ̀. Later, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn nǹkan míì tí wọn ò fẹ́ nú ayé wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kún: end poverty, end police brutality, end bad governance, end cost of governance ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kún. Àwọn tó dẹ̀ ń protest yìí, wọ́n wà determined pé tí àwọn ń fẹ́ tí ó bá tó àwọn lọ́wọ́, àwọn ò ní sinmi. Kí wàá ní làríjà tó gbé mi wá? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn youth ilẹ̀ yìí, wọ́n wòyàn lórí. Major roads ní Lagos State, wọ́n block ẹ̀. The same thing Enugu, Abuja, wọ́n block ẹ̀. Wọn ò jẹ́ káwọn èèyàn láǹfààní àti kọjá. Ìyẹn túmọ̀ sí wípé ṣe ẹlẹ́ẹ̀ní gbọ́ tiwa, àwọ̀ sọ fún pé dandan ní ká ẹ gbọ́ tiwa. Ní Lagos State, lára àwọn protesters, wọ́n ń bọ́ àwọn èèyàn tí wọ́n jọ ń protest. Wọ́n gbé solar system kábílẹ̀ ńbẹ̀ fáwọn tó bá fẹ́ charge lọ́fẹ̀ẹ́. Wọ́n ń wá oríṣiríṣi nǹkan láti mú ìrọ̀rùn bá àwọn tí wọ́n ń protest. Níbi tí àwọn tó sọ pé youth ilẹ̀ yìí lazy, inú mi dùn pé wọ́n láǹfààní láti mọ gbèsè ara wọn pé we are not lazy. Ogbó tó dàkókò lọ́lẹ̀ ni. Kì í ṣe pé báyàwó ọ̀dọ́ ọ̀gbọ́n, kì í ṣe pé àmẹ̀tọ́, kì í ṣe pé àmọ̀ nǹkan tó yẹ wá. Lóòótọ́, àwọn kan ń bẹ́nu wa tí ọ̀mẹ̀tọ́, tó jẹ́ pé ibi tí wọ́n bá ti fìdí wọn gúnlẹ̀ sí náà ni wọ́n wà. Ohun tí wọ́n bá ti ṣe fún wọn nìkan náà ń lọ bá wọn lára mu. So àwọn youth, àwọn protesters, wọ́n block major roads, wọ́n fi n tí wọ́n fẹ́ síwájú ìjọba. Àwa tá ń protest náà á padà bára wa sọ gbólóhùn kan tàbí méjì. Òótọ́, ẹni tọ́mọ bíi tí ọ̀rọ̀ yọrí sí, ọ̀tá ọlọ́rọ̀ ni o. Ìdí ni wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, Yorùbá ní tá a bá ń ta ká máa tọ̀, bá a bá tọ̀ yóò dẹrun onídìí, a sì dẹran àpádànù. Nínú protest yìí, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ń gbìyànjú láti wá ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tí àwọn protesters ń béèrè. Protest yẹn ti ṣiṣẹ́ sẹ́yìn, ó ń ṣiṣẹ́ lọ́wọ́, yóò padà tún ṣiṣẹ́ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n àwọn tá ń protest, mi ò ní fẹ́ ká mú àwọn nǹkan kan mọ́ protest wa kó má bàa yà kúrò ní peaceful protest, kó má di tí wọ́n fi bá wa lọ́wọ́ sí. Wọn aláyé báyàn lọ́wọ́ sí nǹkan, ayé ò ní bá wa lọ́wọ́ sí. Because mo wo fídíò kan níbi táwọn protester kan tí wọ́n ti gorí mọ́tò àwọn ọlọ́pàá, tí wọ́n ti ń bẹ́ lórí ẹ̀, tí wọ́n ń jó lórí ẹ̀, tí wọ́n ń ṣe tó wù wọ́n lórí ẹ̀. Ẹ má bínú sá o, ẹ má bínú mọ́ o, ìyẹn ò kì í ṣe peaceful protest mọ́ o. Ìfínni níràn, ó ti di ìfínni níràn. Ẹni tó bá sì ní kí la ṣe fún, kí la ṣe nígbà míì, a máa ṣe fún. Lóòótọ́, gbogbo àwọn tí ń protest kọ́lọ̀ mọ̀wé, kọ́lọ̀ jọ̀gbọ́n, ṣùgbọ́n àwọn tá a wà láyìíká wọn, ó yẹ ká máa pè wọ́n ṣàkíyèsí àwọn gangan. Mọ́tò ọlọ́pàá tí wọ́n park kalẹ̀ jẹ́jẹ́, bóyá wájú station ni, because mo rí colour station lára ibi tí wọ́n ti dúró, bóyá wájú station ni, bóyá nu station ni, protesters pọ̀ ń bẹ̀ lóòótọ́. Àwọn ọlọ́pàá dẹ̀ ń wò wọ́n níran, wọn ò ṣe nǹkan kan. Àìṣe nǹkan kan wọn Kì í ṣe pé bọ́yá ẹ̀rù ní ń bà wọ́n, wọn ò gbọ́ order ni, because bíjọba ṣe ń gbèrò láti ṣí àwọn ọmọ ogun lẹ̀, bẹ́ẹ̀ làwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ọlọ́gbàjọgbà, àwọn lájọlájọ, àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń pe ìjọba sákìyèsí. Má dán wò, bẹ́ẹ̀ bá dán wò, yóò di sọ àtàyànyàn o, yam pepper scatter scatter ní ó padà dà, ẹ̀ sì ní rójútu ẹ̀ mọ́. Ìyẹn ló ń ká gọ́fìmẹ̀ntì lọ́wọ́ kò. Bákan náà làwọn èèyàn kan ń protest, wọ́n ń ba nǹkan jẹ́, wọ́n ń dáná sun àwọn nǹkan kan. Eléyìí kì í ṣe peaceful protest mọ́. Àwọn òyìnbó náà máa ń protest. Protest wa tá a pè ní peaceful, ó ní pé ká block títì. Bá a ṣe block ẹ̀hún, ẹ̀tọ́ wa ni. Bá a ṣe rìn káàkiri ojú òpópónà, ẹ̀tọ́ wa ni. A gbé placard ta dání, ẹ̀tọ́ wa ni. À ń kọrin bá a ṣe rìn, ẹ̀tọ́ wa ni. Kódà àbá àbúyá Buhari, ẹ̀tọ́ wa ni, because ó wà ní gọ́ọ̀mẹ̀ntì lónìí ni. Bó bá mọ̀ pé a gbọ́dọ̀ búyá òun, kò ní sí ń bẹ̀. So àwọn nǹkan táwa ṣe tí yóò di àṣejù, ká má wulẹ̀ ṣe o. Ẹ jẹ́ ká jẹ́ kí protest wa kó jẹ́ 100% peaceful. Now, ẹ jẹ́ kí n tún ṣètè mọ́. Mo mọ̀ pé gbogbo yín náà lẹ ti gbọ́ pé tó bá di October 20, federal government fẹ́ ṣí àwọn sọ́jà álẹ̀. Ṣé ẹ ti gbọ́? Operation Crocodile Smile, Operation Crocodile Smile, federal government fẹ́ ṣí wọ́n lẹ̀. Lóòótọ́, pọ̀n ṣàkókò ìdí bí wọ́n ṣe é ṣí wọ́n lẹ̀ lọ́dọọdún nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ lélẹ́yìí. Eléyìí tí wọ́n fẹ́ sílẹ̀ yìí, ẹ jẹ́ kí n já yín tán, kì í ṣe pé wọ́n fẹ́ sílẹ̀ fún àlàáfíà wa o. Wọ́n fẹ́ sílẹ̀ torí àwa tá ń protest ni. À ń láti ṣọ́ra. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ pé kí ìjọba ọmọ ṣí wọ́n lẹ̀. Kò sí nǹkan tó ní káwa tá ń protest ọmọ dùn ó lórí ẹsẹ̀ àti orúnkún wa pé yes, aláfẹ́ protest sẹ́ ìntàfẹ́ ní ìgbà tó bá sì wà lálẹ́ stop ẹ̀. Ṣùgbọ́n agbára wọn níyànjú ọ̀nà tá a gbé gbà tí crocodile smile òfin ní rẹ́rìn lọlé, torí pé ẹ̀rín awo ẹ̀tẹ́ ọ̀gbẹ̀rì ni, ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni. Ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ 100% peaceful. Ẹ block anywhere tó bá wù yín láti block, ẹ rìn níbi tó bá ti wù yín, ẹ sọ tó bá wù yín láti sọ. Ẹ má bú àwọn ọlọ́pàá, ẹ má bú sọ senator tó wá láti àdúgbò yín, ẹ lè ṣépè fún. House of Rep member tó wá láti constituency yín, ẹ lè wọ́n lépè. Chairman local government yín, ẹ lè ṣépè fún. Now, n tí wọ́n ní àwọn gbé Operation Crocodile Smile jáde fún, wọ́n pè ní cyber warfare exercises, track and counter negative propaganda on social media. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà láti against wa ni, láti pa youth lẹ́nu mọ́ pé ká má sọ̀rọ̀. Àbí kí ni propaganda orí social media? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Mo wíńjọ ni mo ní agbára kan ṣoṣo tí àwọn ọ̀dọ́ ní láti jà fúnra wa, láti gbèjà ara wa, òun náà ní social media. Rédíò kọ́, tẹlifíṣàn kọ́. Ntẹ́ ẹ lè gbọ́ lérí rédíò àti tẹlifíṣàn yín láàárọ̀ ọ̀la, òun ni pé àwọn kan protest ń bè kan, kó jáde nínú ìwé, kó jáde nínú ìròyìn ọ̀tán. Kò sí rédíò kan tí wọ́n fọwọ́ sọ̀yà pé òun wà lẹ́yìn wa bíi pé òun support wa. So ẹ jẹ́ kí ká sọ fúnjọba, and again, tá a bá lè ṣe láti jẹ́ kó yé wọn wípé ẹ̀rù sọ́jà ò bá ní, ṣùgbọ́n tí wọ́n bá lé a kúrò níbì kan, ẹ já kúrò níbẹ̀ jẹ́jẹ́. Ká má bu wọn, ká má sọ̀rọ̀ àlùfàṣà sí wọn, ṣùgbọ́n ká jókòó síbi tá a wà, ká ṣe nǹkan. Tán bá láwọn gbé Operation Crocodile Smile kalẹ̀, ẹ jẹ́ káwa náà sọ pé a gbé Operation Snake Bite kalẹ̀.
Ṣé ẹ rántí Operation Python Dance tí wọ́n gbé kalẹ̀ ń jò ní láyé àwọn IPOB, àwọn MASSOB, àwọn tí wọ́n jáde fún Republic of Biafra, tí wọ́n láwọn fẹ́ Biafra? Operation Python Dance, ó ní ọṣẹ́ tó ṣe fún wọn nílẹ̀ Yíbò ń bẹ̀. Látàrí protest lọ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà stand still, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dẹnu kọlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà dẹ̀ ní àyípadà ti dé bá. Yes, bó ṣe yẹ kó rí nìyẹn. Títa ríro là kọlà, nígbà tó bá doge tán, tó bá jiná tán ní tó doge. Eléyìí jẹ́ kí àyípadà.